Báwo níbẹ̀ yẹn, gbogbo ọmọ Nàìjíríà? Dayọ̀ Amusa, ẹ má bínú èyí tó ṣẹlẹ̀ yìí o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Dayọ̀ Amusa, nípa inú dáadáa tó ní, ó fẹ́ fún èèyàn ní 5,000, ó wá ṣe mistake tẹ 50,000. The next thing tẹ́ni máa ṣe, ó lóun ti náwó tán. Ìpè lẹ́sẹ̀kẹsẹ̀ bóyá ń tẹ̀ wọlé yẹn báyìí lóun ti ná. Ìwà báyìí ò dáa. Téèyàn bá ṣe é lóore, dúpẹ́, o lè rí mi gbà. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìkejì tó dàbí bẹ́ẹ̀ náà ni àwọn tí mo ra nose mask lọ́wọ́ wọn. Ẹ wò ó, wọ́n mélé yìí wá elétí mẹ́rin. Mo ní ṣé tí mẹ́rin mo ní ni kí leléyìí? Ẹ wo nǹkan tó ń mú wá, ẹ wò ó, ẹ wò ó, ṣé tí mẹ́rin mo ní? Bíi pé èèyàn ò tó, wọ́n tún wá ní pé ẹ kí n má bínú, wọ́n wá mélé wá. Ẹ wo nǹkan, ẹ wo mú, ẹ wò, ẹ wò, ẹ wò nǹkan tó ń mú wá fún mi. Ṣé lágbájá mo ní mo fẹ́ ṣe ni àbí mo fẹ́ bomú? Ó ga o. Ó dàbí pa máa sọ fáwọn fashion designer kó fi nose mask lẹ̀, kó jọ torí Ọlọ́run, kó jẹ́ káwọn tailor máa rán. Idea ti pọ̀ jù.